Físù ni mo gbé wá lọ́tẹ̀ yìí o. Ẹnìkan ń bẹ Mọ́yọ̀fọ́lá Olúkúnlé Ayọ̀bámi lórúkọ rẹ̀ ń jẹ́. Ó fẹ́ díje lupò ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ti Federation of Igbóọrà Students Union fíìsì tọ̀tẹ̀ yìí. Bá a rẹ́ni tó lè ṣe irú wọn ló yẹ ká gbé lárugẹ. Mọ́yọ̀fọ́lá Olúkúnlé ní kẹjẹ́ ká dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin. Ìrànwọ́ gbogbo akẹ́kọ̀ọ́ tó jọmọ bíbí ìlú Gbọ́ra pátá làwa ń fẹ́. Bá a rẹ́ni tọ́pọ̀lọ́ rẹ̀ pé tí aṣojú wọ lọ́dọ̀ àwọn ìjọba, irú wọn ló yẹ káyọ̀ sípò. Ọmọ ńlá, ọmọ yìí, ọmọ ẹ̀yẹ àti bárò wọn dùn òpò rí tí kò sábà mọ̀ lẹ́yìn ọ̀rọ̀ rárá. Bá gbérù wọn sípò kò léèwọ̀.